Wọ́n ti tà wá, wọ́n ti fowó wa jẹ gúrúgúrú o. Wọ́n ti tà wá o. Ìsáyà ti tà wá o. Aṣọ Ọládélé ti ta ìjọ o. Ẹ bá wa bẹ̀ wá èrè òjò. Mi ò ṣẹ̀yìn o. Mo ṣe tóbi tó, bí Deeper Life ti tóbi tó, bí Winner ṣe tóbi tó, kò síbi tá ti ń gba license torí mo fẹ́ ṣiṣọ́ Olúwa. Àwọn bàbá wa ní kí gbogbo ṣọ́ọ̀ṣì ó máa gba license. Tẹ license tí CAC ọdọọdún náà ní ká máa rìn ní ihun rẹ̀.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Mo fẹ́ kí gbogbo àwọn ọmọ ìjọ Àpọ́sù ti Kristi kan tẹ́tí sí mi briefly. Wọ́n ní ibẹ̀ bàbá wa Ẹ̀sọ́ Ládélé wípé bí bàbá ọlọ́yọ̀ ò bá nígbàgbé nígbà tó ń wà lẹ́kọ̀ọ́, àwọn gbé ọ̀tẹ̀ burúkú kan dìde. Ó tún wá yọjú sẹ́yìn, ó ní ọ̀tẹ̀ yẹn, ọ̀tẹ̀ tó nípọn ní o, ọ̀tẹ̀ tó nípọn ní o. Ó láwọn gbé dìde sí bàbá ọlọ́yẹ. Mo sì sọ ní ọdún 4 sẹ́yìn pé Olúwa mà wípé Ẹ̀sọ́ Ládélé dẹ́ṣẹ̀, pé ó ṣe ìjọ yìí bọ́ gbogbo àwọn ọmọ Ọlọ́run criticize. Ó láwọn gbé ọ̀tẹ̀ burúkú kan dìde. Ẹ lọ sórí YouTube, Instagram, CAC News, kẹ lọ gbọ́n tí bàbá Ọládélé sọ mi. Ó ní wọ́n gbé ọ̀tẹ̀ kan dìde fún bàbá ọlọ́yẹ. Bí àárọ̀ yìí, bàbá ọlọ́yẹ kì í ràn bí oòrùn. Gbogbo àwọn tó gbé ọ̀tẹ̀ yẹn, àwọn olùsẹ̀yà àpá àti group ẹ̀, gbogbo wọn ti dẹni àná, àgbúrò wọn mọ́. Ẹ̀sọ́ Ọládélé náà ó gbọ̀nà ìbùrú débi ó wà lónìí. We thank God. Ẹ jẹ́ Kọ́ládé lórí message yìí. Mi ò ṣẹ̀wọ̀n, ṣùgbọ́n bí ilé bá fẹ́ rọ́lulẹ̀, kí ló yẹ kọ́ ọmọ ló ṣe? Ẹ̀jẹ̀ àgbèrò. Lóòótọ́, àtúnṣe ò sí lọ́wọ́ àwa tá a wà nísàlẹ̀, ṣùgbọ́n igbe nìkan la lè ké. Bí ìran bá ti tóbi ju oníran lọ, ojú Ọlọ́run nìkan àtọwọ́ ẹ̀ níta àáfàálẹ̀ Ọlọ́run lọ́wọ́ ni. Ṣùgbọ́n àwọn ọmọ Ọlọ́run tá bá ti ń sọ fún olórí tòótọ́, àbí pé a máa rí àwọn kankan nínú ìran yìí tó jẹ́ tí ò bá ìpìlẹ̀ mu, tó bá jẹ́ olórí gidi, yóò tẹ̀tí, yóò wá ọ̀nà àtúnṣe. But àwọn bàbá ń gbọ́ igbe táwọn ọmọ Ọlọ́run ké, wọ́n ṣe bí ẹni tí ò gbọ́. Gbogbo tí a ṣe yìí, a ṣe nítorí òní kí àwọn ìran mẹ́rin ó lè bá pé ní àwa ṣe ìwọ̀n tí a lè ṣe, pé kì í ṣe gbogbo ọmọ CAC ló bà CAC jẹ́. Àwa kan ń sunkún ní ojoojúmọ́ nítorí ipò tí CAC wà. Gbogbo ìjọ ló ní ìṣòro, but ibi tá a bá lè túnṣe, ẹ̀jẹ̀ àtúnṣe. That is ní bàbá wa Ẹ̀sùn Ọládélé. Number two, mo fẹ́ kí gbogbo ọmọ CAC ò gbọ́ eléyìí. Mo fẹ́ kó gbọ́. Ní àti ní ìgbà tí CAC bẹ̀rẹ̀, kò sí tó ń jẹ́ license pastor. Bàbá Olúṣèyẹ ló gbé ọ̀rọ̀ license wá tó gbé wọnú ìjọ Àpọ́sù ti Kristi. Kí ni àṣírí tí ọ̀rọ̀ license dẹ̀gbà wọnú ìjọ? Ó ní pé láti fi so àwọn pásọ̀ mọ́lẹ̀, ká má lè máa sọ òótọ́ àbí ká má lè ṣe òkankan. Nígbà tó yá, ìjọba bàbá Olúṣèyẹ àti bàbá Abíára, wọ́n rí i pé owó wà ńbẹ̀, wọ́n implement ẹ̀ sórí gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run. Àwọn alága nìkan ní máa sábà ṣe ń gbà tó bẹ̀rẹ̀. Wọ́n implement ẹ̀. Nígbà tó yá, wọ́n implement ẹ̀ sí gbogbo pásítọ̀. Nígbà tó yá, ní ọdún tí Èsáyà wá, wọ́n rí pé owó wà ńbẹ̀, wọ́n implement ẹ̀ sí gbogbo evangelist àti wòlíì. Nígbà tó yá, wọ́n gbé lọ lórí àwọn elder àti deacon. Pẹ̀lú bá a ṣe ń ba lọ yìí, àwọn ọmọ ìjọ náà sì máa gba license. Gbogbo ẹ̀, owó náà dẹ̀ fi ń kó. Bí Redeem ṣe tóbi tó, bí Deeper Life ṣe tóbi tó, bí Winner ṣe tóbi tó, kò síbi tá ti ń gba license torí mo fẹ́ ṣiṣọ́ Olúwa. Àwọn bàbá wa ní kí gbogbo ṣọ́ọ̀ṣì ó máa gba license. Tẹ license tí CAC ọdọọdún náà ní ká máa rìn ní ihun rẹ̀.
Whereas driving license ti mọ́tò, à ń gba driving license mọ́tò, à ń gba ti company tá a dálẹ̀, à tún gba ti ṣọ́ọ̀ṣì pé à ń ṣiṣẹ́ Olúwa. Ẹ̀yin bàbá wa, ṣé n tí ẹ fẹ́ pa mí dírè? Kí gbogbo èèyàn ọmọ nígbà tó bá yá sáwọn ọmọ wa ò ti lọ tán sí i. Èmi ò ríbi tá a ti ń gba license torí a fẹ́ ṣiṣẹ́ Olúwa o, nígbà tí ì ṣe corporate affairs nínú church. Number two nínú tí mo fẹ́ sọ, ìjọ Àpọ́sù ti Kristi, wọ́n fún màmá Olùṣeyẹ ní award, wọ́n fún wọn ní umbrella torí pé ó ṣeé ṣe kó jòórọ̀ lọ́rùn kó lè fi borí, àti aṣọ kan àti kan. Ẹni tó kú tẹ̀ ẹ̀ sìnkú ẹ̀, òkú wá kú tẹ̀ ẹ̀ award ẹ̀. Ìjọ Àpọ́sù ti Kristi, ẹ̀ sì ṣàánú, ẹ̀ sì retí, ẹ̀ tí máa wo ti ọ̀run. Àwọn ọmọ kan láìpẹ́ yìí wọ́n sọ fún mi pé wòlíì sẹ́ẹ̀lì attendance ló create. Well, it's okay. Ilẹ̀ ọmọ ní pẹ́ sùn. Àwa ní ìsín, àwa bẹ̀rẹ̀ sí award àwọn èèyàn. Ẹni bá ti kówó wá, ẹni bá ti ṣe ká máa jù obìnrin rere, àwa gbé award system wọ church. It is better o. No, another one ní ìtẹ̀síwájú, mo fẹ́ kí gbogbo àgbáyé ó gbọ́ eléyìí. Leadership retreat tán ṣe tán torí ẹ̀ ní mo sọ̀rọ̀ pé àwọn fẹ́ pa mí. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ gbọ́ o. Nínú ìjọ Àpọ́sù ti Kristi, wọ́n sọ wípé Ọlọ́run sọ fún wa wípé tẹ́ ẹ sọ pé Olúwa ní òun torí ẹ̀ bá wa jàpá fílẹ̀, a tún wá lọ sí ìkejì ní ìsín lọ ń ṣe empowerment iṣẹ́ yẹn. Ìjẹ́ ṣe rò pé ìdájọ́ Ọlọ́run ò sí nílẹ̀ mọ́ ní ìsìn? Ẹ̀yin lẹ sọ fún gbogbo ayé pé ẹ tètè fi iṣẹ́, ẹ tètè jẹ́ ohun ìpè Ọlọ́run pé Olúwa ní kẹ́ fi iṣẹ́ lẹ̀, kẹ́ ṣe léyìí. Iṣẹ́ tẹ́ ní Olúwa ní kẹ́ fi lẹ̀ ní ìsìn, àtúwà lọ kọ́ empowerment ẹ̀, àtúwà lọ kọ́ iṣẹ́ yẹn by law, by theologians. Ṣé Ọlọ́run ló tún wá bá wa sọ̀rọ̀ yìí pé iṣẹ́ tó ní ká fi lẹ̀ ká máa ṣiṣẹ́ yẹn, ká tó lọ máa kọ́ iṣẹ́ yẹn? Gbogbo tẹ́ ẹ torí ẹ̀ lẹ́fẹ̀ẹ́ pa mí pé ẹ lọ ṣe retreat ní kejì pé mo sọ̀rọ̀ sórí media. Ẹ lọ ṣe retreat, mi ò sọ bẹ́ẹ̀. Ẹ lọ ṣe leadership kíní training, mi ò sọ̀rọ̀ pé ẹ lọ sí training, ẹ lọ ń jẹ ọ̀lẹ̀, ọlọ́ ń jẹ kọ́, ẹ wá ń jọ ní irú sórí media ẹ gbé yìí tí mo sọ̀rọ̀ sí nìwọ̀n pé àwọn ibi tẹ́ ẹ ti lecture kí ẹ ṣe àtẹ́fibẹ̀ sí media, àwọn tí ò lè promote the functions of the mission kẹ́ má gbé sórí media. Láìpẹ́ yìí kò sí tá à ní wá lórí CAC News àti CAC Media. Láìpẹ́ yìí wọ́n gbé chief of staff ní Ọ̀yọ́, wọ́n gbé sórí CAC News. Tí ẹ bá rí chief of staff ní Ọ̀yọ́ tá gbé sórí CAC News, ẹ̀rìn ìgè tí ẹ̀ ó fẹ́ débì ṣé ní ọrùn ẹ̀ ṣé ẹ wá ṣé ìmúra ẹni tí ẹ gbé yẹn sí chief of staff ní Ọ̀yọ́ yẹn, ṣé ìmúra ọmọ CAC nìyẹn? Tí ẹ bá dé CAC Dùrùmí báyìí, tí wọ́n bá ṣe ṣọ́ọ̀ṣì Sunday báyìí, ẹ̀rí ètè ẹlòmíì ó tó ó pipa ju Tiwa Savage lọ. Aṣọ tẹlòmíì wọ̀ ó ju ti Tiwa Savage lọ. Wòlíì míì ní CAC àtàwọn pásọ̀ CAC wàá máa gbé báàgì sí ọrùn bíi Portable, bíi Ṣáṣú. Ẹ jẹ́ ká padà, ilẹ̀ máa ń sùn o. Ìjọ Àpọ́sù ti Kristi, bí ẹ bá pa mí, ẹ lè pọ̀rọ̀ tí mo ti sọ ẹ́ lẹ̀ o. Ẹ ti òkàn síwájú sí i. Nítòótọ́ ẹ sọ pé orin kan lọ káàkiri àgbáyé ní ìsìn pé Ọlọ́run bàbá lọ́lá, èmi màmá rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ọlọ́run bàbá jídé, èmi màmá rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ọmọ ṣèèṣì kọ́ ló compose orin yẹn o. Nígbà tí ní 1970 80, CAC ló ń compose orin. Ẹ sọ pé CAC ni ó sì sọjí ìkẹyìn ayé ìtẹ́ gbójúlé ní ìsín báyìí. Ìjọ Kérúbù, ìjọ míì ló wá ń compose orin tẹ́ wá rò pé CAC kan ló lórí Ọlọ́run bàbá lọ́lá o. Ìgbà tí CAC ò lórí mọ́, táwọn èèyàn wa ti kúrò ní Olúwa, lọ́lọ́run kúrò lọ́dọ̀ wa tó lọ compose orin fún àwọn ìjọ míì táwa ń gbé wá sí CAC. Àwa kọ́ la ní orin yẹn o.
Olúkúlùkù ló kọrin yẹn sí èsì kan ló compose o. Ọlọ́run ò sọ bẹ́ẹ̀ ló compose ẹ̀, kì í sọmọ ṣe é ṣe o, ọmọ Ọlọ́run ni o. Adékejì àgùn kẹ̀kẹ́, à ń ṣe exercise, àwa sọ spiritual exercise the physical exercise. Iṣẹ́ tá a dẹ̀ rán wa kì í ṣe iṣẹ́ tààrà o, kì í ṣe iṣẹ́ physical o. Ẹni èṣù ń bá jà tó lọ ń gbébọn, àfàmọ́ kó má yìnbọn yẹn pa ara rẹ̀ o. Èṣù ń bá ọjà, ó ń gbébọn. Oh God. Síwájú sí i nípa mo sọ̀rọ̀, gbogbo ẹ̀yin ọmọ ìjọ Àpọ́sù ti Kristi, mo ò ní ṣaláìsọlé o. Láti òní lọ, mo fi eléyìí sọ fún wa kí n tó parí ọ̀rọ̀ mi. Onírúurú theology ló wà ní CAC báyìí. Ẹ̀sọ́ Ládélé, torí pé òun náà ní theology, kò rátúnṣe ṣe. Onírúurú inú ìjọ CAC ni mo ti rí pé bàbá orí òkè méjì mẹ́ta lórí òkè kan. Bàbá orí òkè kan ni mo mọ̀ pé ó máa ń ṣe bàbá orí òkè. Kérúbù náà dá ní orí òkè wọn bàjẹ́, kò tó wá wọ́ọ̀sì tó ti tàwa ìjọ Àpọ́sù ti Kristi nísìn. Bàbá orí òkè ń bóra, bàbá orí òkè ń mu bíà, mi ò gbọ́ yẹn rí o. A sì ń pariwo gbogbo kíní wọ̀nyí fún àwọn bàbá wa, wọ́n ṣe bí ẹni tó gbọ́ nítorí financial kíní tí wọ́n benefit nínú àwọn orí òkè wọ̀nyí. Finally, ẹ wo yunifásitì ìjọ Àpọ́sù ti Kristi. Àwọn ọmọ ìjọ Àpọ́sù Kristi gangan, wọn ò lè lọ sí yunifásitì yẹn, wọn ò lè kọ́ ọmọ wọn bẹ́ẹ̀. Àwa la dẹ̀ ń sanwó, àwa là ń dáadáa mẹ́wàá, àwa là ń dá seed of blessing síbẹ̀. Ẹ wá wo nǹkan tí bàbá Ọládélé tó ṣe tó ba ayé àtọ̀run jẹ́. Kí n tó parí ẹ̀ sọ́dọ̀ bàbá mi Ìskáyà ta lọ. Ní ìsín, ẹ̀kọ́ta wa ní ṣápù ní Ìbàdàn. Ọmọ ọ̀run àpáàdì tán fi so lórí ṣápù ní Ìbàdàn, bóyá àṣekejì ló ń jẹ́ àbí kankan. Ṣé gbogbo yín mọ̀ pé akọrin ni ṣápù tó wà ní Ìbàdàn yẹn? Tó bá jẹ́ pé bàbá Ọládélé jẹ́ ọmọ Ọlọ́run ni, á mọ̀ wípé òun ló lórí ṣápù Ìbàdàn. Àgbàlagbà kan, alága tó tó dàgbà ló yọ àṣìṣe bẹ́ẹ̀, kì í sọmọ ọ̀rọ̀ àpáàdì tó gbé síbẹ̀ yìí. Bóòlù ẹ̀ ṣe máa gbé ọmọ akọrin kó lọ máa head gbogbo ẹ̀kọ́tà ìjọ CAC lágbàáyé? For now, ṣápù Ìbàdàn ní headquarter CAC worldwide. Lẹ́yìn kejì Arákejì tá a bá fẹ́ ṣe nǹkan bẹ̀, a wá lọ gbé ọmọ akọrin kan síbẹ̀, ọmọ tí ò ní theology, tí ò ní mọ́nà, tí ò lẹ́mìí Ọlọ́run, torí pé ó jẹ́ ọmọ ìkan nínú àwọn ọmọ tí òun ń lò. Ẹ̀sọ̀ Ládélé wá sọ CAC di ìjọba Buhari. These are the people that are loyal to me. Èmi ò ní kí, torí mo rí gbogbo message tá ń text sórí fóònù mi, "You will die, you will do this, you will do this." Èmi ò mà rí gbogbo wọn yẹn ro, èmi ò rí gbogbo ẹ̀rọ. Tèmi ni pé èmi náà mọ̀ pé wọn ò kú lọ́jọ́ kan. Kò sẹ́ni bá gbódòdó lọ́wọ́, yóò máa retí kú, yóò máa retí ẹ̀sìn, yóò máa retí ìjákulẹ̀, àmín, yóò máa retí kú, yóò máa retí ìjákulẹ̀, yóò sì máa retí ìkọ̀sílẹ̀, yóò máa retí ìbanilórúkọjẹ́. Ó tí mo sọ nìyẹn. Gbogbo ọmọ ṣèèṣì, ẹ gbọ́ mi o. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ bá ń pín message yìí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá ń pín sí YouTube, ẹ bá ń pín sí TV, ẹ bá ń pín sí Mọ̀lẹ́, ẹ bá ń pín sójì iṣẹ́ TV àti gbogbo wa, ẹ bá ń pín o. Ohun tí ṣèèṣì ló fẹ́ pa mí fún nìyẹn. Mi ò ṣẹ̀wọ̀n o, kán tún ìjọ ṣe. Ní ìsín báyìí, bàbá òbí wálé, ó sì wà ní kejì báyìí fún ti kámọ̀. Ó ṣeé ṣe káwọn olórí má wá o, torí ẹ mọ̀ pé tí àwọn obìnrin gbogbo wọn ló wá síbẹ̀ torí wọ́n á rówó. Àwọn olórí wa ò kí wá sí ìpàdé tó bá ti sówó o. Bàbá òbí wálé, má bàjọ́ yìí jẹ́ o, má bá wọn bàjẹ́ owó tí wọ́n ń pè tí èskáyà tí bàbá Abíára gbé wọ, tó ń gbé wọ ṣọ́ọ̀ṣì yìí, wọ́n fi bà ìjọ ìjẹ́ ni o. Ẹ̀yin ní 500,000 máa jáde, ẹ̀yin ní 100,000 máa jáde, ẹ̀yin tẹ̀lé fi 20,000 a fẹ́ ṣe project kan. Kí ló dé tí àwọn èèyàn yìí ṣe project ìjọba ọ̀run tó jẹ́ project nìkan? Bàbá òbí wálé, mo ti gbọ́ ní ìrírí òbọ̀ tí mo mọ̀ pé irọ́ náà pa máa yín o. Gbogbo nǹkan wọ̀nyẹn, ẹ wo ọdún tó kọjá, ètì rẹ̀ jẹ gbèsè over 600 and something. Bàbá Ọládòkun ó lọ dé ṣọ́ọ̀ṣì, ó ní irọ́ ni. Wíwàrà ètì rẹ̀ dẹ̀ jẹ gbèsè tí mo fọwọ́ tí mo fọ́ lò wọn tá ànáàsì gbogbo kínní.
Ètìrẹ́ orí ìjọ wa, ẹ wo bí ó ṣe rìn òwò ń bẹ̀ ní ìsín. Ẹ wo ohun tí Ètìrẹ́ dà lérè tí bàbá Ọládòkun débẹ̀. Ẹ wo ohun tó sọ Ètìrẹ́ dà. Ètìrẹ́ di senior church. Ẹ wo ohun tó sọ Ètìrẹ́ dà. Ó ti mú ọwọ́ òṣèlú, ọwọ́ àwọn aláṣẹ, ó ti mú wọ Ètìrẹ́. Ẹ wo bí ìjọ Ètìrẹ́ ṣe ń jó àjò rẹ̀ yìí. Ẹ wo ohun tó ṣe. Ó ti kó àwọn oníṣọjí orí burúkú gbogbo, ó ti kó wọn wá síbẹ̀, àwọn ẹlẹ́ṣẹ̀ tí ń gbọ́n ọmọ Ọlọ́run gbẹ. Owó ni ṣá. Pẹ̀lú bí Ọlọ́run ṣe lo bàbá Ọládòkun tó, ẹ wo ohun tó fi ń parí ìrìnàjò yẹn. Ṣé ìjọ tí bàbá Ọládòkun bá wà ló yẹ kó máa joro bẹ́ẹ̀ yẹn? Ṣé bí bàbá Ọládòkun ṣe bá Ìtìrẹ́ ló wà yẹn báyìí? Irọ́ tí gbogbo wọn wá padà, wọ́n ní wọ́n cut district, wọ́n cut zone kúrò ńbẹ̀. Ṣé èmi àná ni CAC ti cut zone kúrò nínú kínní? Ẹ wò ní ìsín, bàbá Sọládélé ó gbé ṣọ́ọ̀ṣì sọ́wọ́ àwọn olùdásílẹ̀ ní UN báyìí bá UK. Olùdásílẹ̀ ló fi ṣe regional superintendent. Regional olùdásílẹ̀ tó ti rìn gbèrègbèrè lọ títí tó tún wá padà ló fi ṣe regional superintendent. Sẹ́ẹ̀rí báyìí, olùdásílẹ̀ ló fi ṣe regional superintendent. Sẹ́ẹ̀rí bẹ́yẹn tó ti rìn káàkiri? Ẹ wo gbogbo ohun tó ṣẹlẹ̀. Bàbá òbí wálé, ìpàdé kánmà tí ń lọ lọ́wọ́. Mo bẹ̀ yín o, ẹ má fi ṣe olówó dé o. Ẹ jẹ́ gbàdúrà, ẹ fọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn kí wọ́n fi kẹ́mi mọ́ jẹ́ kí wọ́n gbìn. Ohun tí mo fẹ́ sọ fún yín kò ju báyìí lọ o. Ní ti prophet and evangelist tó kọjá, gbogbo bí wọ́n ṣe ń powó pe gbogbo ẹ̀ mọ́ orí o, ṣùgbọ́n mo mọ̀ yí pé onídàájọ́ fẹ́rẹ̀ dé bá yín o. Mi ò ní sọ ju bẹ́ẹ̀ yẹn lọ. Ní ìparí, bó tilẹ̀ jẹ́ wípé ẹ̀san ló ké lórí bàbá Ìskáyà, mo fẹ́ jẹ́ kí wòlíì Alọ́ ẹ̀gbọ́n mi kó gbọ́ ohun tí mo fẹ́ sọ yìí. Ó lè jẹ́ ẹ̀san ní ké lórí wòlíì Ìskáyà. Mo mọ̀ pé ẹ̀san ni, mo ti sọ fún tipẹ́tipẹ́, ṣùgbọ́n kò gbà mí gbọ́. Ẹ̀san ni. Ó jẹ́ nǹkan tó tini lójú nínú ìjọ Àpọ́sù ti Kristi kí a máa ṣe pastor, prophet and evangelist convention, kí rédíò máa announce wòlíì Alọ́ ní Àkúrẹ́ pé ó ń bọ̀ ní ìpàdé báyìí o, gbogbo ẹ̀yọ́ máa dánilógo, ẹ pàdé mi ní òru níbí yìí o, èmi wòlíì Alọ́ ti wà ń bẹ́ o. Ní ìwọ̀n ìgbà tí wọ́n ṣe prophet and evangelist lọ ní ìkejì, mo fẹ́ kí wòlíì Alọ́ kó lọ wo ìgbà tí òun bẹ̀rẹ̀ lórí òkè Èrìò pẹ̀lú bàbá òní pẹ̀lú T-shirt kan báyìí. Mo sọ́rì láti sọ eléyìí o, kó tó di wípé eléré ò tó solóògbé tí wòlíì Ìskáyà tó mú má dé pẹ̀lú eléré ò tó solóògbé, tá fi lé òní kúrò ńbẹ̀, tá tún lé nínú ràbọ̀ràbọ̀ yẹn náà fi lé pòfẹ́sọ̀ bàbá Fẹ́mi Adédèjì. Ṣé gbogbo ohun tí ẹjọ́ ṣe yẹn, ibi tí ó wà hẹ́ǹdì ẹ̀ sí rèé? Mo fẹ́ kí wòlíì Alọ́ mo mọ̀, ṣùgbọ́n ìdìde rẹ̀, ṣùgbọ́n àwọn kankan tí ẹ̀ ń ṣe ní ìsín pẹ̀lú Ìskáyà ó ti hàn sí ayé ju o. Ẹ lọ kẹ́kọ̀ọ́ lára igi ọ̀pọ̀tọ́ o. Ọmọ Ọlọ́run ni gbogbo yín o. Èmi ò pẹ̀lú wòlíì ní ṣe tí ó jáde pé ẹni yẹn lókù olókùnkùn lélẹ̀, olókùnkùn lélẹ̀ mi. Èmi ò pariwo pé nìkan kan lókùnkùn, kò kàn mí kan kùkùn bí ẹ lókùnkùn bẹ́ẹ̀ lókùnkùn, gbogbo yín ẹ̀yin lẹ́ mọ̀. Ṣùgbọ́n ìyí tó ń bàjẹ́ nínú ìjọ yìí lèmi pariwo pé kájọ tún ṣe. Wòlíì Alọ́ pé Ìskáyà ṣe sọ gbogbo wòlíì ṣèṣọjí ní kejì, ìwọ lọ ànáàsì ní Àkúrẹ́. Gbogbo ẹ̀yin ọmọ adánimógo, mo wà lákúrẹ́ lónìí o. Kò mọ̀ sí ìlú tá a lù lónìí tá a ní jójó rẹ̀ lọ́la. Ẹ̀gbọ́n mi, ẹ ronú o, ní ìbúyín o. Àṣírí Ìskáyà tẹ́ ẹ mà lẹ fi ń jó lọ́wọ́ o. Ẹjọ́ mà sí ara yín. Ọlọ́run dẹ̀ sí pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìwọ náà ló tún san ẹ̀san fún. Ọlọ́run yóò lò yín láti sẹ̀san fún dáadáa, yóò lò yín láti gba péré mọ́ lórí dáadáa, torí bó ṣe ṣe fún Abíára nìyẹn. Ó ti ń gbé èrè tiẹ̀, kò tí ì kú ní ìsìn, torí owó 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 tó pè tí ò fọ̀nà ìjọba ọ̀run hàn gbogbo wa àti gbogbo àti dìdàkudà mọ́ lọ́wọ́ ní ìsìn. Ní tí mo fẹ́ sọ nìyẹn ò. Wòlíì Alọ́, ẹ lọ ṣẹ́ẹ̀kì gbogbo tí ẹ sọ. Àwọn èèyàn lè ní kí lóde tí Násìrò pẹ́ lọ èyí kan. Mi ò pẹ́ nìkan kan o, mi ò pẹ́ nìkan kan, mi ò pè yín o, torí gbogbo tí mo bá pè yín, tí mo bá bá ẹ sọ, ọ̀pọ̀lọpọ̀ yìí kàn mí ilẹ̀ yìí mọ́ mi lórí.
Mo mọ tí mò ń ṣe o. Mo bẹ̀ yín wá lọ. Ọmọdé ara yín lẹ́wà o. Ẹ kíní ìmọ̀ tí ṣe gúlégúlégúlé ju. Ẹ fi ọgbọ́n ṣe ìrìnàjò wa àti skáyà o. Bó tiẹ̀ jẹ́ pé Ọlọ́run ń lò yín láti gbẹ̀san lára ẹ̀, mo sọ fún yín o. Mo tẹ́ lọ ọgbọ́n Ọlọ́run sí i. Ní tí mo fẹ́ sọ nìyẹn. Kò sí eré tí ajá bá fojú ọdún sá, ìrìn ọjọ́ kan ni fún ẹṣin o. A sì wá dúpẹ́ pé gbogbo àwọn tó wà lọ́dọ̀ rẹ lónìí, ọ̀dọ̀ ìsáyà náà ló ti kó wọn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún yẹn. Ṣùgbọ́n ẹ lo ọgbọ́n Ọlọ́run sí o. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ní ìyọ́nú Ọlọ́run. Ohun tí CAC torí ẹ̀ láwọn fẹ́ pa mí nìyẹn o. Wọ́n text sí mi, wọ́n halẹ̀ mọ́ mi lórí text message. Mi ò ṣẹ̀ wọ́n o. Wọ́n ti bà ìjọ wa jẹ́. Mi ò dẹ̀ níbi míì tí mo fẹ́ lọ ni mo ṣe ń pariwo. Wọ́n ti sọ CAC di mínísì ìjọba ẹ̀sọ́ Ládélé, ìjọba ẹ̀rọ òjò, ìjọba ẹ̀ská. Wọ́n ti tà wá o. Ẹkú Jeremáyà orí 5 ẹsẹ̀ 1, ẹsẹ̀ 11 lọ. Wọ́n ti tà wá, wọ́n ti fowó wa jẹ gúrúgúrú o. Wọ́n ti tà wá o. Ẹ̀skáyà ti tà wá o. Ẹ̀sọ́ Ládélé ti ta ìjọ o. Ẹ bá wa bẹ̀ wá, ẹ̀rọ òjò. Mi ò ṣẹ̀yìn o. Ẹ mọ́ torí ìran àwọn ọmọ ọ̀rọ̀ àpáàdé pé ká wá pa mí o. Gbogbo ẹ̀yin TV station tẹ́ máa bá ń gbé bá mi gbé, mo bẹ̀ yín ni. Ẹ jẹ́ ká yé gbẹ̀sẹ̀ tí mo ṣẹ̀. Mi ò ṣayé o, mi ò ṣẹ̀jọ́ o. Wọ́n ti bàjọ́ ìjẹ́ o. Over 32 years ní crisis àdẹ̀bẹ̀ wọ́n bẹ̀bẹ̀bẹ̀ tá à rí ṣe ní tí mo sọ nìyẹn o. Gbogbo ìjọ àpọ́sù tí kí ẹ̀yin ká mọ̀, mo kí yín fún ìpàdé tó ń lọ o. Ìpàdé owó àwọn olùdásílẹ̀ tán ṣe kọjá, ẹ má ṣe o. Mo kí yín o. Ẹ torí tí wọ́n gbé jáde ní ìsìn òní pastor conference nílẹ̀ September o. Olúwa kọ́ ló ní kí n sọ tí mo sọ yìí o. Àwọn ìrírí tí mo rí, Bíbélì sọ pé ìtara ilé rẹ̀ ń jẹ mí o. Ohun tó kó mi sí wàhálà tí mo kó sí nìyí o. Mo dẹ̀ gbàdúrà fún ìjọ àpọ́sù ti Kristi. Lóòótọ́ ogun yìí ti kọjá ipá wa, Ọlọ́run yóò bá wa jà. Àwọn bàbá bàbá yìí náà, Olúwa yóò gba ọkàn wọn. Gbogbo tó wá dàrú látọwọ́ wọn yìí, Olúwa yóò bá wa tò. Gbogbo àwọn ọmọ ọ̀rọ̀, àwọn àyànfẹ́ tí wọ́n sọ pé ànásùrù kankan, mo gbàdúrà, ohun tí mo rí, Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ rí. Mo bẹ̀ Ọlọ́run, bá wa ìjọ ṣèṣì bá wa tún ṣe, Nàìjíríà bá wa tún ṣe, ilẹ̀ Yorùbá bá wa tún ṣe, ẹgbẹ́ onígbàgbọ́ bá wa tún ṣe. Gbogbo ohun tó dé bá wa níjọ àpọ́sù ti Kristi, Olúwa bá wa ṣàtúnṣe, bá ọkàn àwọn bàbá yìí torí ọjọ́ ọ̀la wa ma bẹ́ẹ̀ ló máa rí. Ògo ni fún Jésù lókọrun. Gbogbo ìlérí ikú tí wọ́n lé fún mi, Olúwa, bí mo bá yẹ fún ikú, jẹ́ rí mi pa. Tí mi ò bá tọ́ sí ikú, Olúwa gbà mí, gbà mí lọ́wọ́ wọn. Gbọ́ àdúrà. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ ẹ bá mi fọwọ́ ọdún méṣe yìí ló kọ Jésù, aṣọjọ́ ọ̀la ò ní ya lọ́rùn yín o. Ogun tó sẹ́ni, ogun tí CAC jà, ẹ̀ níjà o. Ìran yín mẹ́rin kò ní bàjẹ́ o. Wàhálà táwọn bàbá ńlá wa ṣe ló kọ bàbá tọmọ tẹ̀mọ́ nínú ìjà àpọ́sù tí Kristi yóò máa jà fún yín o. A ó rí Kristi ká torí ikú o. Ẹ gbàdúrà fẹ́mi náà kí Ọlọ́run kó jọ̀ọ́ kó tètè mú mi lọ láàárín àwọn èèyàn burúkú yìí, kí n lè tètè lọ, kí n má máa pa wọ́n lára, kí Ọlọ́run kí ìfẹ́ rẹ̀ ó ṣẹ lé mi lórí, kí n rí Kristi kí n tó rí ikú. Ayé àtàwọn 38030562. Thank you. Together we shall make heaven.